Ẹ káàárọ̀, ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Oríyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, èyí náà ti rí àwọn aláàfáà yìí bó ṣe ń ṣe. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó jẹ́ nǹkan tí ó ti gbomijé lójú mi kọjá láàárọ̀ yìí. Kí dẹ̀ ni, ní àárọ̀ yìí, ní nǹkan bíi 6 a.m., ọmọ mi wá bá mi. Ó wá ní, "Mom," ó ní, "it's so sad." Ó ní, "I keep discovering the beauty of Islam every day." Ó ní, "But the way people are attaching evil to Islam is very, very disheartening." Mo wá ní kí ló rí? Ó ní everything said in the Quran, ó ní, is to protect women. Ó ní but the way tí àwọn aláàfáà yìí ṣe ń lọ àti àwọn ọkùnrin ṣe ń go about it, ó ló dàbẹ̀ ni wípé in tó wà nínú Quran yẹn láti benefit àwọn or láti protect àwọn táwọn jẹ́ ọkùnrin àbá àfáà. Ó ní no, ó ní everything tó wà nínú Quran tí Ọlọ́run sọ nípa obìnrin, ó ní láti protect right obìnrin ni. Ó ní kí wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní every evil, ó ní wọ́n máa attach ẹ̀ mọ́ Islam. Please, I'm using this opportunity to beg you all. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, nǹkan tó sọ yẹn, ó kan èmi, ó kàn wọ gbogbo wa lójọ kan. Ẹ má jẹ́ ká tún tìpasẹ̀ àwọn olórí burúkú àáfàá yìí ká fi ṣe Ọlọ́run. Àáfàá ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Whatever evil táwọn èèyàn bá perpetrate, it has nothing to do with Islam. Islam is a beautiful religion, it's a religion of peace. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yẹn gan, ìwà wọn àti ìṣe wọn kò speak Islam. Ìwà wọn àti ìṣe wọn kò speak ìwà Muhammad sallallahu alaihi wasallam. Ìwà wọn àti ìṣe wọn, ìwà tó tako Islam gangan làwọn gan ń wù, ìwà tó dójú ti ara wọn láì ṣe Islam. Mo ti sọ rí pé Islam tóbi ju pọ̀rípọ̀rí ìyáláyà pọ̀rípọ̀rí bàbá wọn lọ, nítorí pé tí ìwà wọn bá speak Muhammad, tí ìwà wọn bá speak Islam, Muhammad ẹni tó ń ṣe ibi sí Ànábì, ẹni tó ń ṣe ibi sí láràárọ̀ tó bá ń lọ kírun, wọ́n nígbà tó kú tí kò rí súrẹ̀ ẹ̀ mọ́, tí ò rí níbi tó ti ń ṣàtakò ẹ̀ tó bá lọ kírun, ó wọnú ilé, ó lọ wò ó pé ẹni tó máa ń disturb mi tí bá lọ kírun ẹ̀, ṣebí ọ̀tá ẹ̀ ló yẹ kó jẹ́, ṣebí wọ́n wá ní pé ó kú, ṣebí ó yẹ kó sọ pé àkútúkútú ẹ̀ lọ́lọ́run. Àwọn àáfàá ìta tí ọ̀tá wọn bá kú, tọ̀rẹ́ wọn gan bá kú, tẹ́ni tó bá fi pé bóyá ó ń compete pẹ̀lú wọn bá kú, àkútúkútú àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run náà máa sọ. Òun lè máa fi mọ̀ wípé wọn ò practice Islam, religion ara wọn ni wọ́n practice. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tó wà ń tà ń sìn, a ní dẹ́bọrúbi, a dẹ̀ ní tí ọ̀nà ọ̀rọ̀ ọlọ́rọ̀ ṣe. Ẹ jẹ́ ká detach ẹ̀ from that religion. It has nothing to do with Islam. Àwọn olórí burúkú àáfàá yìí, even àwọn tó ń takò èmi gan, wèrè àáfàá ni wọ́n. Wọn ò ṣe rere láyé, wọn kì í ṣe, wọn ò ń ṣe mùsùlùmí. Torí mùsùlùmí, tó bá rí nǹkan ibi téèyàn ò da gan, tí ó ṣe nǹkan tí ò da, ibi tó téèyàn ti ṣe nǹkan tí ò da, mùsùlùmí máa ń fi ìfẹ́. Ìfẹ́ ni Islam preach, ìfẹ́ ni ànábì preach. Àwọn jàgídíjàkan ní ìwà tí wọ́n ní, it has nothing to do with Islam. Individual ọmọ mi ní pé gbogbo ìwà, gbogbo nǹkan tó lóun sọ nínú Quran is to protect right obìnrin, but nígbà táwọn bá máa tàn ẹ̀ láti suit purpose tí wọ́n ní, so kò ń ṣe, it has nothing to do with Islam. Tẹ́ bá wo nǹkan tí Islam sọ, ó ní tí ìyàwó bá ń fún ọmọ ẹ ní ọmú, ó yẹ kó máa sanwó fún tó bá ní. Èèyàn mélòó nínú àwọn àáfàá yẹn, mélòó ni òun fìyà jẹ ìyàwó wọn? Islam ò ní kó fìyà jẹ obìnrin. So gbogbo ìwà táwọn eré táwọn àáfàá yìí ń wù, ẹ jọ̀ọ́, ẹ máa attack wọn individually, ẹ máa associate ẹ, ẹ máa detach ẹ completely from Islam, ká má tún máa ti ara wọn ṣe Ọlọ́run ọba. It has nothing to do with Islam. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó bẹ̀ mí náà wí, ó bá wọ wí, ó bá lágbájá wí, ó bá tàmẹ̀dò wí. Gbogbo ìwà tí ò bá ti jọ ti ànábì, ìwà wọn ni, ara wọn náà ń preach fún, ẹnu ni wọ́n ń preach fún, kò ń ṣe Islam. It has nothing to do with Islam. Islam preach love, ó preach peace.
Ẹni tí ó ń takò èèyàn tí èèyàn bá ń lọ kírun tó tí ò dẹ̀ rí mọ́ tó tún wà lọ́lé, ṣé èèyàn ò ń ṣe love? Àwọn ò ní ṣerú ẹ̀. Bíi pé kéèyàn kú ni. Ìjẹ́ gbọ́rọ̀ bínú lẹ́nu ànábì rí? Gbogbo àwọn èpè táwọn yẹn máa ṣe àwùsùbí la ìtàn tá tún fèpè lé, ìjẹ́ gbọ́rí lẹ́nu ànábì? Ó lè máa fi mọ̀ pé ẹ̀sìn ara wọn ni wọ́n ń ṣe. Ẹ̀sìn àáfàá nínà, ẹ̀sìn àáfàá Ìlọrin, ẹ̀sìn àáfàá Àbújá, ẹ̀sìn ara wọn ni, kò ń ṣe Islam, kò ń ṣe Islam. Islam kan náà ń ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ má tún fi ọ̀rọ̀ wọn ṣe Ọlọ́run ọba. Ẹ máa detach wọn, ẹ máa deal pẹ̀lú wọn as an individual, not as ipe ẹ ń deal pẹ̀lẹ́sìn. Ẹ different kìíní ni wọ́n. Ẹ disassociate wọn from ẹ̀sìn. Wọn ò lè bà ẹ̀sìn jẹ́, wọn ò lè dojú kàlẹ́sìn yẹn, torí ẹ̀sìn yẹn ti wà kọ́ tó bí baba ńlá kú baba pọ̀rípọ̀rí baba ńlá kú baba wọn. Ayé bàbá wọn náà máa bàjẹ́, ayé ìdílé àti ìran wọn náà máa bàjẹ́. Kò ń ṣe ayé Islam. Wọn ò tó gbogbo àwọn àáfàá wèrè tẹ́ ẹ rí yẹn, wọn ò tó bà Islam jẹ́. Islam dá dúró, ẹ̀sìn mímọ́ ni. Àwọn tó ń sìn, ẹ máa rí nínú ìwà wọn. Gbogbo àwọn àáfàá jàgídíjàkan yẹn, they are not Muslim, they are evil. Òjíṣẹ́ ṣetán ni wọ́n. Gbogbo àwọn àáfàá tẹ́ rí tí wọ́n ń ṣépè, tí wọ́n ń gba kékùrà tán, they are not Muslims. Ẹ má treat wọn bí Muslim, ẹ treat wọn bí ẹranko. Islam is bigger than gbogbo rubbish tí wọ́n ń ṣe yẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ pé Ọlọ́run pé wọ́n protect wọ́n ní, tó bá sọ pé ìyàwó ẹ̀ ṣàgbèrè, òun láti ní ẹlẹ́rìí. Irú ẹlẹ́rìí tí Islam nìkan ní, níbo náà ti fẹ́ rí? Ó lè máa fi mọ̀ pé everything said in the Quran lóòótọ́ is to protect the right, is to protect women. But àwọn àfáà yìí, àwọn preachers yìí, àwọn náà máa ń tọ̀lẹ̀ láti suit purpose ara wọn. Tẹ́ bá wo ọ̀rọ̀ mẹ́nà, báwo ló ṣe fẹ́ ṣe déédéé? Àwọn tó lè ṣe é ṣe, àwọn tó bá dẹ̀ ń ṣe tẹ́rí pé wọ́n practice ẹ̀, ẹ máa rí i pé ìyàwó kan ò ní dí kan lọ́wọ́. Bẹ́ẹ̀ kò ń ṣe àwọn elébi àfà tó máa da ẹ̀há mọ́ àwọn obìnrin lórí, tó máa fìyà jẹ wọ́n. Àwọn yẹn ò ń ṣe Islam, àwọn yẹn ò ń ṣe mùsùlùmí. Ẹ detach wọn completely from mùsùlùmí. Ẹ detach wọn from the religion. Ẹ treat wọn, ẹ treat fọkàn wọn, ẹ gbé wọn ṣépè, ẹ treat wọn bí ẹranko, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ní pé ká má ṣe bá ẹranko, ká má ṣe bá ènìyàn burúkú burúkú dà pòpọ̀, torí ẹ̀kan ẹranko ni wọ́n. Àwọn arú àwọn àfáà yẹn, ẹranko ni wọ́n, wọ́n ń ṣe mùsùlùmí. Islam is a religion of peace. Islam is a religion of love. Islam is a religion tó ń kó èèyàn mọ́ra. Nígbà tí ọmọ mi wá bá mi láàárọ̀ tó sọ̀rọ̀ yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí, because mo rí pé níbì kan, nítorí ara gbígbóná mi nígbà tí n bá ń bínú, ó ti èmi náà, ó bá èmi náà wí nínú ẹ̀. Mo dẹ̀ sọ pé màá ṣàtúnṣe. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn àáfàá yẹn ò kì í ṣe mùsùlùmí o. Àwọn àáfàá yẹn, they have nothing to do with Islam o. Islam, ẹ̀sìn tó dá dúró, ẹ̀sìn àlàáfíà tọ́lọ́run create ni. So ẹ detach ẹ̀sìn from them. Ẹ detach ìwà àáfàá tó máa ń ṣépè, tó máa ka Quran. Àwọn yẹn ṣòtán ni wọ́n. Ẹ detach wọn from Islam. Àáfàá tí ò ní ìfẹ́, àáfàá tó ń ba tọmọ ọlọ́mọ jẹ́, àáfàá tó ń porí ọmọ ọlọ́mọ, àáfàá tó yẹ pé téèyàn bá tiẹ̀ ṣẹ̀ gan lù ú pọ́npọ́n ni. Detach them completely from Islam. Ànábì preach love. Àwọn ẹbí ànábì, nígbà tí wọ́n ń takò, tó gbógun tì í, pé ó ń preach rere, tí àwọn tó ń tẹ̀lé ànábì fẹ́ attack wọn, ànábì sọ pé kí wọ́n fi wọ́n sílẹ̀. So inú àwọn àáfàá mélòó ló ti present nǹkan tí mo sọ ìtọ́ ti wúrú ìwà yẹn láwùjọ? Kò sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn gbọ̀npọ̀npọ̀ pa mọ́lẹ̀ ni. Ànábì fi àyè gba àwọn ẹlẹ́bọ, ó dẹ̀ yí wọn padà. So ẹ jọ̀ọ́, gbogbo àwọn àáfàá yìí tó ń ṣe rádaràda káàkiri, they are non-Muslims. Detach them from the religion. That religion is a religion of peace. That religion is bigger than all of them. When you see people presenting the way tí religion yẹn ṣe sọ, the way that religion has stipulated, then you will know wípé yes, Mùsùlùmí leléyìí, eléyìí Islam ni. But ṣe rí gbogbo àwọn rádaràda yẹn tọkọ̀wé emblem of Islam yẹn, detach them completely from Islam and treat them according to their behaviours. Ẹ treat wọn according to their presentations. Ẹ má treat wọn bí pé they are Muslims, they belong to Muslims. Even àwọn tó attack me, they are non-Muslims, they are non-Muslims. Islam ò kọ́ wa bẹ́ẹ̀. Islam ò ní kó attack èèyàn. Islam ní kó fi ìfẹ́ correct èèyàn ni. They are non-Muslims. Mo sọ ó hà, detach them from Muslims. Treat them, ẹ treat wọn, fuck up wọn bíi pé ẹ̀sìn ara wọn ni wọ́n ń ṣe, not Islam. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí torí kíní yẹn really touch èèyàn mi gan. And ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sin Ọlọ́run látara ẹ̀sìn yẹn. Ẹ má jẹ́ ká wo ìwà àwọn èèyàn lórí ẹ̀sìn yẹn. That religion, that Islam is bigger than everyone. Tẹ́ bá dẹ̀ rí ibi tí wọ́n ti ń sìn dáadáa, á wù yín ṣe. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ má jẹ́ káfà yẹn kú o. Àáfàá ní lóòótọ́, àáfàá òmíì ní mùsùlùmí or Islam. Àáfàá jogunjẹran ni wọ́n pọ̀ ń bẹ̀. So ẹ bá ti by ìwà wọn, ẹ mọ̀ wọ́n láwùjọ. Ẹni tí ò bá ti níwà ìrẹ̀lẹ̀ kò kì í ṣe Islam, kò ń ṣe mùsùlùmí, kò jórúkọ mọ́ Islam lára. Àwọn oníjàgídíjàkan yẹn, wọ́n jórúkọ mọ́ ṣètọ́n, wọ́n jórúkọ mọ́ ìbọ̀dé Islam, ọ̀tá Islam ni wọ́n. Ẹ káàárọ̀.